Hello everyone, welcome to Toyeen Talks. Ah, ṣé tòótọ́ ni? Tóyìn Ìdó Ọ̀gọ̀gọ̀ ló jáde, bó ṣe ń ṣẹjẹ náà ló ṣe ń ṣe chat. Ẹ ṣáà mọ̀ pé ó ní African stuff ni. Ẹ̀hẹ̀. Ó ní bó ṣe ń ṣẹja náà, bó ṣe ló ń sọ̀rọ̀. Ó sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, ó sọ̀rọ̀ débi ọ̀rọ̀ Fọlá, ó sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, ó sọ̀rọ̀ débi ọ̀rọ̀ màmá, ó sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, ó sọ̀rọ̀ débi ọ̀rọ̀ boss lady ẹ̀ tó jọ̀gá ẹ̀ tẹ́lẹ̀ ní Odo Nation, Dorcas. Ó ní màmá oní cream, ó lóun ò lè wá gbóúnjẹ fún mọ́. Ó ṣe kí ni? Ẹ wò, ẹ jẹ́ ká jọ gbọ́ fún ara yín bóyá mi gbọ́ dáadáa, jẹ́ kí màá sin yín jọ lọ́wọ́. Thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Wàá wà Nàìjíríà ọdún kan, ìwà ń bẹ̀. Ṣé alámọ̀lá ló sì ń tò síwájú ẹ̀? Wàá ìtòsí oníwájú onígàrí ìwọ. Ó dẹ̀ lè máa bọ̀, máa gbà ẹ́ síṣẹ́ o.
Fa oríire ń tẹ̀tẹ̀.
Máa gbà ẹ́ síṣẹ́, mi nílò tẹ̀ṣẹ́ o.
Bówó ti ṣe kókó.
Mi ò kàn ní fẹ́ sí sàkáǹtì di owó nítorí mo mọ̀ pé ó lè ní. Mi ò ní jẹ́ kó mọ̀ nípa owó ni, wàá kàn wá nípa kitchen pọ̀, mi ní jẹ́ kó dédi owó mi. Dẹ́ ọwọ́ ẹ̀ yẹn, máa ṣe sọ́jú ìfọwọ́ ẹ̀ tó rí gàlagàlà tí ò straight yẹn, ọwọ́ ẹ̀ tó ṣe báyìí yẹn, ọwọ́ ẹ̀ tó ṣe báyìí yẹn, òkété, màá bá ẹ ṣe sọ́jú fún, màá bá ẹ straight yẹn.
Owó ìdókòwò pẹ̀lú wọn bẹ̀rẹ̀ pẹ̀lú ₦1 million, mílíọ̀nù 1 náírà sókè.
Bá mi lẹ́gbàá.
Kó fi dán wọn wò ó. Pẹ̀lú ₦1 million, wàá gba 400,000.
Ọwọ́ ẹ̀ yẹn torí wága wàga bíi galagala tó fi ń yọ doro nínú orúkú kànga yẹn, màá ṣe sọ́jú fún ẹ torí mi ò lè jẹ́ kó fọwọ́ yẹn sínú oúnjẹ táwọn èèyàn gidi fẹ́ jẹ. Àwọn alálùbáríkà ló ń jẹ lọ́dọ̀ tiwa ń bínú rajà lọ́wọ́ wa, sómi ò ní jẹ́ kó fọwọ́ burúkú yẹn bọ̀.
₦1 million lẹ́yìn oṣù 40%, ₦400,000 máa tó nínú Kò sẹ́rù ń bẹ̀.
Màá ṣe sọ́jú ìfọwọ́ ẹ̀. Aláyé spoil.
Bí owó ìdókòwò ẹ bá ṣe gbẹ́nu ₦5 million dókòwò pẹ̀lú wọn, gba ₦2 million gẹ́gẹ́ bí èrè lẹ́sẹ̀kẹsẹ̀ kọ́dún kan sá ti pé.
Aláyé spoil bí ẹsẹ̀ bí táyà mọ́tò.
Àwọn eléyìí ń ṣalágbèédá o. Owó ẹlẹ́ pẹ̀lú wọn kó máa Èrè òbítíbitì Tóyìn Ìdó Ọ̀gọ̀gọ̀ Farm.
Aláyé spoil. Tó bá ló fẹ́ wá bá mi ṣiṣẹ́, màá ṣe sọ́jú kó ní ìmáìdí kó máa ṣe sọ́jú bí òkété. Mo lè gbà ẹ́, mo mọ̀ pé ó ṣiṣẹ́ ní UK. Kò máa wàá ṣiṣẹ́ ń bí tá má wọrí níwọ, wàá ṣiṣẹ́ ń bí. Ìwọ tó tí mọ nǹkan tó tara bọ̀, ìwọ sọ pé máàṣì ló ń lọ síbo. Yẹ́rìn náà máa ṣe ní máàṣì yẹ́rìn yẹ́rìn náà ìfẹ́ gbẹ́jọ́ ẹni yín ni wọn ti give judgement.
African food.
Wọ́n á tún àjọ, wọ́n á dán wọ́n á dán di bẹ́ẹ̀, wọ́n á tún fún yín ní another 3 months.
ẹja gbígbẹ, ògúnfe, ìgbín, àwọn Ewébẹ̀ lóríṣiríṣi, ewédú, ilá, ọ̀gbọ̀nọ̀, báwo lẹ ṣe fẹ́ sí?
Wèrè ọmọ òfò. Arókóyọ̀.
Bóyá èlùbọ́ gidi tàbí èlùbọ́ ẹ má dààmú.
Odókódókó Odókórẹ́jọ́.
Ó ti di ìrọ̀rùn.
Aládòkó okó.
Orílẹ̀-èdè wà lágbàáyé tẹ́ ẹ fẹ́ ká fún ṣọwọ́ sí yín, ẹ fọkàn balẹ̀.
Odókórẹ́ Ọmọ òyà, ọmọ òṣẹ́.
Láàrin ọjọ́ kan sí 2, ó máa tẹ̀ yín lọ́wọ́ pẹ̀lú ìrànlọ́wọ́ Tóyìn Ìdó Ọ̀gẹ̀gẹ̀ African food.
Ológun ṣán. Adójútì ni ọmọ olóyìnbó tó wá ṣẹ̀wọ̀n Nàìjíríà.
Bó bá wá jẹ́ pé oúnjẹ Tóyìn Ìdó Ọ̀gọ̀gọ̀ African Foods náà ní dáhùn ẹ̀. Ó máa dé ọ̀dọ̀ yín lọ́wọ́ láti
Àwọn ọmọ Nàìjíríà ń gbàdúrà ká lọ ṣẹ̀wọ̀n lóyìnbó ká gbádùn. Ìwọ wá ṣẹ̀wọ̀n Nàìjíríà.
34816 0964.
Owó alágbọ̀n for that matter. Alágbọ̀n for that matter, olóbùkún Orí oko, oko dànù,
Tóyìn Ìdó Ọ̀gọ̀gọ̀ original. Instagram and Tóyìn_Ìdó_Ọ̀gọ̀gọ̀ original. Tóyìn Ìdó Ọ̀gọ̀gọ̀ African food. Pẹ̀lú wa, oúnjẹ ilẹ̀ adúláwọ̀ ó máa dọ́dọ̀ yín lọ́wọ́.
Òwò arójú ayé ńlẹ̀ báyìí ò ráyé.
Àgbékalẹ̀ iṣẹ́ ìwádìí
Àwọn tó ń kọ́kọ́ ra fast food fún ẹ, tó ń ra awó fún ẹ, fúlawó, tó ń ra barbecue fún ẹ lódindi, sórí pé wọn ò lè ra oúnjẹ kan mọ́ lè dé fún ẹ mọ́? O ti fúnra rẹ lọ ń tò sọ́dọ̀ ọlọ́ alámọ̀lá.
Yá àjà táwọn ẹ̀yìn fi ń dá.
O ti lọ ń dùn bá Ó yẹ kó ṣe ń rí nìyẹn.
Oríṣiríṣi product tó ń jáde nílé iṣẹ́ wọn fún ìtọ́jú àwọn ọmọ ènìyàn.
Tó bá máa fi lo bí 3 months sí báyìí, wàá wá mọ̀ pé o ò léèyàn kankan rárá.
Ó wà lọ́lọ́sẹ̀, oní oil àti cleanser àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ pẹ̀lú iṣẹ́ wọn tó múnádóko. Látòrí àwọn creams tẹ́ lè fi maintain colour yín. Ẹni tó fẹ́ jẹ́ kára ó kàn máa dán. Ẹni tó fẹ́ fẹ́rẹ́fẹ́.
Sọ̀rọ̀ pé o ṣe ṣáàtì mọ́ ń sìn.
Báwo lẹ ṣe fẹ́ sí?
O ṣe ṣáàtì mọ́, o ò polówó mọ́, so o ò lè relevant lọ́dọ̀ ẹ̀ mọ́.
Skin glow soap.
Àwọn tó bá ń rí lò, àwọn ló mọ̀. Nítorí ẹ̀ dàrú sí tó mọ̀ nìyẹn.
Snow white cleanser, snow white lotion, snow white soap àti snow white oil. Ó wà fún àwọn tó tó fẹ́ pupa kù àti láti mú kí pupa ẹni ó jáde sí.
Ó ti ń lament fáwọn èèyàn báyìí. Ó ti ń sọ̀rọ̀ pé kò sówó, gbówó wọlé.
Yẹmí African black is beautiful. Ebony glow
Pé kóun kàn mọ̀, kóun rọra dúró jẹ́jẹ́ ara òun.
Oil, syrup àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ó ti ń sọ báyìí pé mo dẹ̀ sọ fóun o.
Fọ̀dọ̀ tí ojú àti ara ló wà lóní cream.
Ó ti ń sọ fẹ́yìn yẹn, ẹni yẹn ló sọ fún mi.
Gbogbo ẹ̀ ló ṣiṣẹ́ pọ̀ láì ní side effect kankan.
Ó ti yẹ bí mo ṣe ń sọ yẹn. Mi ò fẹ́.
Fẹ́ sọ̀rọ̀ jù.
Products tó tún wà fún àwọn tó fẹ́ pupa.
Ó ti ń sọ báyìí.
Fẹ́rẹ́fẹ́ ní lightening body butter.
Bámi lẹ́gbàá confirm ni mo sọ fún yín o. Ìyá oníkírìmù ti ń lament.
Lightening body syrup.
Ó ti sọ pé kóun kàn mọ̀, kóun kàn mọ̀, kóun dún jẹ́jẹ́ kí wọ́n dẹ̀ bá òun sọ o.
Tí sọ àwọ̀ ẹni di kàlákìnní. Ọ̀tọ̀ ní caramel Caramel body cream, caramel face cleanser.
Olówó ò tà mọ́. Olówó ìwọ olówó ṣọ́ọ̀bù kalẹ̀ lódìdí ọ̀sẹ̀ kan, ní wọn rẹ ni olówó gba ọ́dà iyọ̀ kó lóun léyàn kan báyìí kó rajà lọ́wọ́.
Glow face cleanser. Gbogbo eléyìí wà.
Olóhùn dẹ̀ ń náwó síta.
Wọn jáde kó máa tàn mí ní jọjọ. Ẹ wò ó káka.
Bẹ́ẹ̀ ni Babalẹ́gbà ó sọ bẹ́ẹ̀.
Iléeṣẹ́ Most Beauty Products tún ní àwọn ọṣẹ.
Ó sọ bẹ́ẹ̀. Olóhùn náwó síta, ó ní gbogbo owó tóun save lòun ti fẹ́ẹ̀ ná tán.
Tí má rẹ̀ ní rí.
Ó láwọn ọmọ nǹkan ti ń complain báyìí ní UK.
Facial serum, face herbal soap àti onírúurú ẹ̀ máa pa gbogbo
Bẹ́ẹ̀ ṣe ń yọ́ sọ́là ń yọ́ gbọ́. Má lọ fojú méyàn kankan, má sọ pé àwọn ọmọọṣẹ́ o, ojoojúmọ́ ló kúkú lé àwọn ọmọọṣẹ́ dànù tó láwọn ọmọọṣẹ́ yẹn ló ń rojọ́ fún mi. Ṣó o mọ̀? Gbogbo ló ti lé tán. Oní gbogbo wọn ò dẹ̀ ní nọ́mbà mi, kò sọmọṣẹ́ kankan tó ní nọ́mbà mi. Mi ò fún wọn ní nọ́mbà mi rárá.
Ní kẹ́ ẹ̀ search fún. Ẹ tún lè wo page wọn, Most Beauty Products. Wọ́n wà ní Instagram, Most Beauty Products náà ní. Ẹ pè tàbí kẹ́ WhatsApp iléeṣẹ́ Most Beauty Products.
Ee, Lion Aristotle, ẹ̀yin náà ti ń pè mí ní original boss lady.
7212.
Ẹ wò ó.
Iléeṣẹ́ Most Beauty Products, àwọn gangan ni a tún àwọn ẹni ṣe.
Mọ̀mọ́ oníkírìmù ni mò ń dá mọ̀mọ́ oníkírìmù ni. Mo jẹ́ kó mọ̀ pé mo ti dá tán, mo ti gbọ́ gbogbo nǹkan tó ń sọ.
Ọ̀gá nìkan láwùjọ òkúta.
Àbòsí ò dáa.
Ọ̀gá nìyọ̀.
Wàláì. Àbòsí ò dáa.
Ẹ bá wà dòwò pọ̀ kẹwàá jàǹfààní.
Àbòsí ò dáa.
40% lẹ́ ọmọ rí.
Ṣó o mọ̀, òkété, ṣó o mọ̀ pé ó sọ pára àwọn ò yá?
Ìfà ńlá tó fa.
Wọ́n ló sọ fún ẹ pára àwọn ò yá, pé wọ́n admit ní hospital.
Ọ̀là kì í yá o. Bówó ti ṣe kókó.
Wọ́n ló sọ pé òun ò lè máa wá gbóúnjẹ wá, pé kò sọ́jà, pé ká ní pé òṣì ń polówó báyìí, pé òun tà báyìí, pé ìbá bẹ́tà, pé òun ò tà, pé sọ òun ò lè lọ́ta aṣọ dí òun máa sanra oúnjẹ fún ẹ.
Kéré ìdá 40, 40%.
Òkété.
Owó ní bá ti ń lu ọdún kan pẹ̀lú wọn.
Gbọ̀ngàn ṣe kò shock ẹ.
Tó tún wà trusted ní Tóyìn.
Á shock ẹni tó sọ gan, á máa shock ẹ bó ṣe ń gbọ́ yẹn.
Owó ìdókòwò pẹ̀lú wọn bẹ̀rẹ̀ pẹ̀lú ₦1 million.
Á máa shock ẹ pé ẹ́ so mo gbọ́, mo gbọ́ o.
Pẹ̀lú ₦1 million.
For your information, mo gbọ́.
Lẹ́yìn ọdún kan.
Mọ̀mọ́ wọn lẹ̀ ń lament ẹ̀ nígbà tí lament o.
₦5 million sókè bẹ́ẹ̀.
Ẹ máa forí tí orí lòpó fi ń tilé o.
Ní eléyìí dájú.
Ẹ ọmọ ológo ló sátẹ̀lé lọ náà, ṣùgbọ́n lọ́mọ ẹ ni.
Pẹ̀lú àfojúsùn.
Ṣé òun á lè bọ́ ọmọ ẹ mọ́ ni? Oṣù mélòó ló ìlò Nàìjíríà tó sáré ti ń pariwo pé ó rẹ̀ ẹ́?
Mílíọ̀nù náírà lẹ́yìn oṣù 12, wàá gba 40%, 400.
Oṣù mélòó ló ìlò Nàìjíríà tó sáré ń sọ pé ó ti rẹ̀ ẹ́?
Kò sẹ́rù ń bẹ̀.
Kò tí ì pẹ́ náà.
Ìdókòwò ẹ bá ṣe gbẹ́nu sókè.
Kò tí ì lò púpọ̀. Ó ì máa lo ẹni tó ì máa lọ ọdún kan tó ṣì wá tó ṣì lo oṣù kan, tó ì lo oṣù kan lọ́dọ̀ ẹ. December, ó dé December, àtẹ̀síwà ní January.
Kájọ rí èrè òbítíbitì.
Kò tí ì yẹ kó complain.
Bank Nigeria Limited. Fún ìbéèrè àti àlàyé.
Kò tí ì yẹ kó complain.
64680.
Sì máa fara mọ́, yẹ bá mi kọjá sí ní ìyá.
WhatsApp nọ́mbà yẹn. Wọ́n wà Instagram.
Sì máa rọ́jú. Orí lòpó fi ń tilé.
Gàngàn original ní.
Ó gbọ́dọ̀ máa gbóúnjẹ alẹ́ yìí lọ. Tó o bá gbóúnjẹ alẹ́ lọ, máa já tán, máa sọ gbogbo ẹ̀ tán, kò ní kù kan.
Owó ẹ máa pẹ̀ka.
Tó o bá gbóúnjẹ alẹ́ yìí lọ, tó bá kọ́ aláàjì ló ń bá ẹ gbé lọ pẹ̀lú mọ́tò, wọ́n lọ bá ẹ deliver ẹ̀ fún.
Fún àwọn African food lọ́lọ́kan ọ̀jọ̀kan bí
Ó yẹ. Ọmọ tó máa ń bá ẹyin gbé tẹ́lẹ̀, ẹni kó má lọ mọ́, ẹni pé yóò ló ń rojọ́ kiri ìgboro. Ẹ wá ní kàlájì nìkan, ọkọ̀ ẹ̀dẹ̀ ní aláàjì ṣe kó Olóòní kó mọ gbóúnjẹ lọ.
Báwo lẹ ṣe fẹ́ sí? Tàbí èlùbọ́ láfún. Ẹ má dààmú kiri mọ́. Ó ti di ìrọ̀rùn. Orílẹ̀-èdè wo lẹ̀yin wà lágbàáyé?
E dey shock you àbí no shock you?
Ṣọwọ́ sí yín. Ẹ fọkàn balẹ̀. Láàrin ọjọ́ kan sí 2, ó máa tẹ̀ yín lọ́wọ́. Pẹ̀lú ìrànlọ́wọ́ Tóyìn Ìdó Ọ̀gàngàn African Food. Bó wá jẹ́ oúnjẹ ìlú yín láfíríkà lọ́kàn yín fà sí, Tóyìn Ìdó Ọ̀gàngàn African Foods náà ní ìdáhùn ẹ̀.
Òkété ò tí ì kankan. Wàláì.
Ó máa dé ọ̀dọ̀ yín lọ́wọ́ kan.
Ọmọ oníkírìmù ti ń complain.
Láti patronize Tóyìn Ìdó Ọ̀gàngàn African Foods, ẹ máa pè sórí business line +234 816 468 0964 tàbí kẹ́ ẹ follow wa lórí Facebook, Tóyìn Ìdó Ọ̀gàngàn original.
Òkété. Ó ló ti ń jẹun jù. Ìyí tí princess sọ fún ẹni, princess ní máa jẹun, eat little. Bó ṣe wọ́n mi ní tí jẹun àárọ̀, ọ̀gẹ̀dẹ̀ tí bá ti tẹ̀lé mẹ́ta báyìí, mo ti jẹun àárọ̀ nìyẹn. Ẹ̀ẹ̀kan lóòjọ́ ni mo ń jẹ solid food.
Oúnjẹ ilẹ̀ adúláwọ̀ ó máa dọ́dọ̀ yín lọ́wọ́.
Bí mo ṣe rí.
Most Beauty Àgbékalẹ̀ iṣẹ́ ìwádìí nípa àwọ̀ tó dùn wò lójú.
Torí mi ò fẹ́ kí n lọ rí ràbà. Wọ́n fọlá jiyọ̀, wọ́n fọlá jiyọ̀.
Most Beauty Product.
Kì í ṣe bẹ́ẹ̀ wá ṣe oúnjẹ tuntun tó lè yàn ṣe ń jẹ òkété oníjẹ ẹ̀yà.
Ọmọlúàbí.
Lẹ́jẹ̀ mọ̀mọ́ béèrè lọ́wọ́ oníkírìmù pé ìgbà tí mo wà lọ́ tí mo máa wá sọ̀tẹ̀, ṣé mo máa ń jẹun?
Tó ń jáde nílé iṣẹ́ wọn.
Àfọ̀njẹ lọ̀ mí títí tí màá ní rárá, ẹ̀kan ni mò ń jẹun léèdè ìfẹ́.
Oní oil àti cleanser.
Ṣùgbọ́n wọ́n lẹ́ẹ̀mẹ́ta tiẹ̀ kó máa ń pé pépérépé, wàá jàmàlà, wàá jẹ yán, wàá jẹ sẹ̀mó lẹ́ẹ̀kan ṣoṣo oníwọ̀ ọmọ ìlú òyìnbó.
Tó fẹ́ pupa yòó tàbí fẹ́.
Ó lẹ́ẹ̀mí ti fẹ́ bọ́ lóhùn ò lágbára. Ọjọ́ tó pé Tó lóun tí Aláàjì gbé tó lóun wà lọ́sítù, irọ́ ló ń pa. Kòró oúnjẹ tá ti gbé fún ẹni.
Snow White cream, Snow White cleanser.
Kòró oúnjẹ tó máa gbé fún ẹni, ó lóun ò lè, ó lóun kò lówó mọ́, ó lóun ò tà.
tó Fẹ́ funfun, tó fẹ́ pupa fò àti láti mú kí pupa ẹni ó jáde sí i. Ẹ̀yin dúdú Yẹmí, African black is beautiful. Ebony glow cream ní ẹ bèrè fún. Ó ní lotion, Syrup àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ó lóun ò tà.
Snow White face cleanser ló ń fọ̀dọ̀ tí ojú àti ara bó ṣe wà
Ó lóun ò tà. Mo dẹ̀ mọ̀ pé Jẹ̀bú, àwọn Ìjẹ̀bú wọn ń ṣèlú sí bá àṣà Mo like àwọn ọmọ Ìjẹ̀bú bíi wọ́n ń ṣèlú sí bá àṣà wo ò lè rí wọn.
láì ní side
Ní tó bá ti mú profit fún wọn, ò lè rí Ìjẹ̀bú tó bá wọn dáwọ́ lé wọn ò ní ṣe é.
Skin lightening cleanser, lightening body
Kó lè mọ̀ pé ìgbà tó ń pè ẹ́ lọ́mọ òun yẹn, owó ló ń gbà yẹn ni. Ó rò pé tó bá ti sọ pé òun ìyá ẹ, wọ́n á rí ìfẹ́, wàá máa lọ sí UK, wàá tún lọ máa polówó fóun. Ó lóun ò tà ń sìn, ó ní kò sóúnjẹ.
Ẹ tún gbọ́ Ebony glow body syrup, Ebony glow body lotion, Ebony glow face cleanser. Gbogbo eléyìí wà fún àwọn tó fẹ́ pe dúdú wọn jáde kó mọ̀ tàn mí ní jọjọ. Ẹ wò díẹ̀ ká dákẹ́.
Bá mi, Bá mi, mo báǹkì ọ̀sẹ̀kẹ̀ ọdún kan.
Iléeṣẹ́ Most Beauty Products tún ní Cream àti oil tó ń pa pimple.
Ọdún kan bó ṣe wà yẹn kò tí kúrò níbí.
àti àwọn tí má rẹ̀ ní jágbajàgba product.
Àjọ máa lo lẹ̀ pẹ́pẹ́pẹ́ ní òkété. Alopẹ́ ní ilẹ̀ bàbá rẹ̀ ni mọ́ lò ó, mọ́ lò lẹ̀. Ilẹ̀ babalábàbà rẹ̀ lọ wà, mọ́ lò lẹ̀. Ó yá, ìwọ ló nílẹ̀, bàbá rẹ̀ ló nílẹ̀. Òkété, ìwọ ló nílẹ̀, bàbá rẹ̀ ló nílẹ̀.
Kẹ̀yìn sájà báyá.
Ìṣó.
Iléeṣẹ́ Most Beauty Products wà ní Facebook.
Ìṣó. Ìwọ ló nílẹ̀, bàbá rẹ̀ ló nílẹ̀.
Ẹ tún lè wo page wọn, Most Beauty Products.
Àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́, Àtẹ̀wọ̀ prison, àtẹ̀jáde, bàbá rẹ̀ ló nílẹ̀.
Wọ́n wà ní Instagram. Iléeṣẹ́ Most Beauty Products sórí 08125.
Òkété. Ìwọ ló nílẹ̀, bàbá rẹ̀ ló nílẹ̀.
Iléeṣẹ́ Most Beauty Products, àwọn gangan ni a tún àwọn ẹni ṣe.
Ìṣó. Bàbá rẹ̀ ló nílẹ̀. Àtẹ̀pẹ́, àtẹ̀pẹ́, àtẹ̀wọ̀ prison, àtẹ̀jáde, bàbá rẹ̀ ló nílẹ̀. Ṣe bó ló like Nàìjíríà? Kí ló wá dé? Níwọ̀n tó ganú ayé tó gara, níwọ̀n tó lówó, tó ní màá bá wọn tá tán délẹ̀ o, bí ò ní lọ síbi kan, màá bá wọn tá tán délẹ̀ o. Ṣé o wá rí i pé ó padà bá wọn tá sílé ọlọ́kà o? Ó padà táwọn tá sí bukateria o. Ò ní lọ síbì kan, bàbá wọn tá tán délẹ̀ o.
Kéré ìdá 40, 40%.
Ìwọ tó mọ anything.
Pẹ̀lú wọn legit, tested and reliable, tó tún wà trusted ní Tóyìn Farms Nigeria Limited.
Try. Tó bá ti lọ fẹ́, tó bá ti gbóúnjẹ wá, má máa pè wọ́n mọ́.
Pẹ̀lú ₦1 million.
Kò yọ lọ́jọ́ yẹn ni. Tó bá ti gbóúnjẹ wá, má pè wọ́n.
Kó fi dán wọn wò ó. Pẹ̀lú ₦1 million, wàá gba 400.
Má pè wọ́n mọ́. Tó bá ti gbóúnjẹ wá, má pè. Kò yọ nìyẹn.
5 million.
Ó yẹ kó o mojú, o mojú, o mọ́ra.
Rí àbọ̀ ẹ̀, ẹ̀rí eléyìí dájú.
O mojú, o mọ́ra. Nígbà tó rí pé wọ́n gbóúnjẹ wá, wọ́n ti lé ilé kankan, wọ́n gbóúnjẹ wá nìyẹn, wọ́n dẹ̀ gbé wá nìyẹn.
Àti iye ọ̀pọ̀lọpọ̀.
Ó nídàá ti pè.
₦1 million lẹ́yìn oṣù 2.
Ó yẹ kó o mojú, kó o mọ́ra. Kò yẹ kó o tẹ̀sẹ̀ máa pè wọ́n pé ẹ kìdí kan.
Bí owó investment.
Ìyá lòun ò tà, ó ní kò sẹ́ni tó wá ra cream, ó ní kò sówó.
Náírà dókòwò pẹ̀lú wọn gba 2 million.
Ó láwọn ọmọ òun complain.
Èrè lẹ́sẹ̀kẹsẹ̀ kọ́dún kan sá ti pé. Àwọn eléyìí ń ṣalágbèédá o.
Ó ní bóyá kò tẹ̀ máa padà síbi tóun ti wá ní UK, kó lọ máa fọ, kó lọ máa tọ́jú arúgbó tóun tán.
Nigeria Limited fún ìbéèrè.
Ẹni ẹ wá ní ẹ má ṣe bẹ́ẹ̀ o, ẹ má ti ṣe bẹ́ẹ̀ báyìí o, kò ní dáa o. Ṣe mọ̀ pé ẹ ti dúró? Ṣe mọ̀ pé ẹ ti ṣe onídùúró? Ẹni tó bá sọ̀rọ̀, ẹ ti ṣe onídùúró, ẹ má ṣe bẹ́ẹ̀ fún
wọn. Tóyìn Ìdú Ọ̀gàngàn original ní kẹ́ ẹ search pẹ̀lú Tóyìn Ìdú Ọ̀gàngàn Farms Nigeria Limited.
Kò yẹ.
Ojúṣe owó ẹ máa pẹ̀ka.
Kò yẹ ẹlẹ́ni bí mo ṣe gbọ́ gbogbo ẹ̀.
Yeah, Africa. Africa is my home.
Bẹ́ẹ̀ni, for your flawless skin, almost beauty product.
Irú ẹ̀gúsí, àwọn ewébẹ̀ lóríṣiríṣi.
Ṣé ẹ rí báyìí?
Ewédú, ilá,
Kedere kedere, no filter, bí mo ṣe wá rèé.
Bóyá èlùbọ́ gidi.
Mi ò dẹ̀ ṣe yóyóyó, mi ò ní yẹ́yẹ́yẹ́, normal skin yẹn ó wà.
Wà lágbàáyé.
Tó kọ́ máa maintain skin ẹ̀ tí wàá máa glow, ó tó wà.
Láàrin ọjọ́ kan
Tó máa mú ẹ pa yòyò náà wà, tó bá ṣe fẹ́ sí ni.
Tóyìn Ìdó Ọ̀gàngàn African Food.
Bẹ́ẹ̀ni.
Bó bá wá jẹ́ pé oúnjẹ ìlú yín láfíríkà lọ́kàn yín fà sí, Tóyìn Ìdó Ọ̀gàngàn African Foods náà
Bẹ́ẹ̀ni, kò sí rọ́bẹ̀, Most Beauty Product ni.
yín lọ́wọ́ láti patronize Tóyìn Ìdó Ọ̀gàngàn African Food. Ẹ máa pè sórí business line +234 816 468 0964, tàbí kẹ́ ẹ follow wa lórí Facebook, Tóyìn Ìdó Ọ̀gàngàn Original, Instagram handle Tóyìn_Ìdó_Ọ̀gàngàn Original.
Ṣé ń gbọ́?
Tóyìn Ìdó Ọ̀gàngàn African Food, pẹ̀lú wa, oúnjẹ ilẹ̀ adúláwọ̀ ó máa dọ́dọ̀ yín lọ́wọ́.
Most Beauty Product, àgbékalẹ̀ iṣẹ́ ìwádìí nípa àwọ̀ tó dùn wò lójú lójú lójú.
Most Beauty Product ló ń wá ojútùú sí ayẹ tí ń mú àkùdé bá ẹwà ọmọlúàbí. Àwọn èròjà oil, skin glow lotion, skin glow soap àti cleanser. Ó mára jọ̀lọ̀, mára kọ́mọ̀nà. Snow White cream, Snow White cleanser, Snow White lotion, Snow White soap àti Snow White oil. Ó wà fún àwọn tó fẹ́ funfun, tó fẹ́ pupa fò àti láti mú kí pupa ẹni ó jáde sí i. Ẹ̀yin dúdú Yẹmí, African black is beautiful. Ebony
Bẹ́ẹ̀ ni o, àwọn colour mi.
Ó ní lotion, oil, syrup àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Snow White face cleanser ló ń fọ̀dọ̀ tí so skin lightening cleanser, lightening body syrup. Ọ̀rẹ́ wa, tara ṣàṣà kú oúnjẹ àwọn kẹ́míkà tí ń jóni lára wàìwàì, tí ń sọ àwọ̀ ẹni di kàlákìnní. Ọ̀tọ̀ ní caramel herbal soap, caramel body cream, caramel face cleanser, caramel body oil àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tún gbọ́ Ebony Glow body syrup, Ebony Glow body lotion, Ebony Glow face cleanser. Gbogbo eléyìí wà fún àwọn tó fẹ́ pe dúdú wọn jáde kó máa tàn mí ní jọjọ. Ẹ wò ó, káka díẹ̀ ká dákẹ́ ni o. Iléeṣẹ́ Most Beauty Products tún ní àwọn ọṣẹ, cream àti oil tó ń pa pimples, kúrukùru ara àti àwọn ẹ̀yí pàpà tí má rẹ̀ nírí jágbajàgba. Products bíi pimples face cream, facial syrup, face herbal soap àti onírúurú ẹ̀ máa pa gbogbo ẹ̀kú fínfín. Enlargement cream náà wà tó ń mú oúnjẹ ọmọláyà obìnrin wò yàn dúró digbí. Wọ́n tún ń ta àwọn káyámátá product tó ìdórí àwọn sweeteners lóríṣiríṣi tó mú tọkùnrin tóbìnrin dúró digbí wà lákọ̀bẹ̀rẹ̀ kẹ̀yìn sájà báyá. Iléeṣẹ́ Most Beauty Products wà ní Facebook, Mo Sún Owó Ẹ̀yẹ Most Beauty ní kí ẹ search fún. Ẹ tún lè wo page wọn, Most Beauty Products. Wọ́n wà ní Instagram, Most Beauty Products náà ní. Ẹ pè tàbí kẹ́ WhatsApp iléeṣẹ́ Most Beauty Products sórí 08125587212. Iléeṣẹ́ Most Beauty Products, àwọn gangan ni a tún àwọn ẹni ṣe.
Tóyìn Igbó Gàngán Farm Nigeria Limited. Ọ̀gá nìkan láwùjọ òkúta.
She will be around for a while.
Ọ̀gá níyọ̀ láwùjọ Ẹ bá wà dòwò pọ̀
Bẹ́ẹ̀ ni o. Yóò pẹ́ díẹ̀ kó tó lọ.
40% lẹ̀ ọmọ rí lọ́dọ̀.
Yóò pẹ́ díẹ̀, yóò ṣe díẹ̀.
Ìfà ńlá tó fa oríire ń tẹ̀tẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Bá rẹ ní bálà.
Yóò sì jàmàlà pẹ́pẹ́pẹ́. Kódà kó ló like àmàlà.
Ní Tóyìn Ìdó Ọ̀gàngàn Farms Nigeria Limited fi ṣe àgbékalẹ̀ iṣẹ́
Síbẹ̀ yẹn go tiẹ̀ dá oní 200 yẹn ò dá. Àwọn oní 400 kan náà wà, ṣùgbọ́n owó ẹ̀ lè má ka.
Farms Nigeria Limited.
400 náà kọ́ ka tí wọ́n 400.
Bówó yín bá ti ń lu
Màá júwèé ibẹ̀ fún ẹ, side Ìkẹjà yẹn. Níbi tòsí under bridge Ìkẹjà yẹn, ibẹ̀ ní 400 ní. Ìgbà kan báyìí 400.
Pẹ̀lú ₦1 million.
Ìgbà kan báyìí 400 ní.
náírà sókè. Ṣèkà yìí kó fi dán wọn wò ó. Pẹ̀lú ₦1 million, wàá gba 400,000.
But o lè má lo owó tí wàá fi jẹ yẹn, tó o sì lè gbé faramọ́ ní 200 yẹn tó ń rà yẹn.
Àwọn èèyàn fi invest tó sì ń rí Eléyìí dájú.
Àlùfọ́lójú ló mú ẹ lọ bẹ̀, àbí?
Iṣẹ́ ọ̀gbìn àti
Ó wá rí bó ṣe wá lọ tò, ṣé bó ṣe wá mú ẹ lọ tò yẹn ló dáa? Ó bring ẹ sí level ẹ̀. Àlùfọ́lójú padà ó padà mú ẹ wálẹ̀ sí level ẹ̀.
₦400,000 máa dún nínú àkáǹtì ẹ lọ́gán.
Má ṣe.
Zero ń bẹ̀. Bí owó investment ìdókòwò ẹ bá ṣe gbẹ́nu sókè sí ni o. Ẹni ó fi 5
Àlùfọ́lójú mú ẹ padà sí level tó ń belong sí.
Náírà gẹ́gẹ́ bí èrè lẹ́sẹ̀kẹsẹ̀ fọ́dún kan sá ti pé. Àwọn eléyìí ń ṣalágbèédá o. Owó ẹlẹ́.
Ìbò ti ní káwọn màmá kankan má bá ẹ sọ̀rọ̀.
Bìtìbìtì. Tóyìn Limited.
Ó ní wọn lè control ẹ.
Fún ìbéèrè àti àlàyé, ẹ pè 08164680964. Ẹ tún lè WhatsApp nọ́mbà yẹn. Wọ́n wà ní Facebook, Instagram àti TikTok. Tóyìn Ìdúró Kẹ́ search pẹ̀lú Tóyìn Farms Nigeria Limited.
Happy New Week, jàre. James Jacob. Happy New Week.
Ojúṣe máa pẹ̀ka.
Yeah, Africa. Africa is my home.
Fún àwọn African food lọ́lọ́kan ọ̀jọ̀kan bíi ẹja gbígbẹ, edé, ògúnfe, ìgbín, irú, ẹ̀gúsí, àwọn ewébẹ̀ lóríṣiríṣi, ewédú, ilá, ọ̀gbọ̀nọ̀. Báwo lẹ ṣe fẹ́ sí? Bóyá èlùbọ́ gidi tàbí èlùbọ́ láfún. Ẹ má dààmú kiri mọ́. Ó ti di ìrọ̀rùn. Orílẹ̀-èdè wo lẹ̀yin wà lágbàáyé tẹ́ ẹ fẹ́ ká fóúnjẹ lẹ̀yin ṣọwọ́ sí yín? Ẹ fọkàn balẹ̀. Láàrin ọjọ́ kan sí 2, ó máa tẹ̀ yín lọ́wọ́ pẹ̀lú ìrànlọ́wọ́ Tóyìn Ìdó Ọ̀gàngàn African Food. Bó bá wá jẹ́ pé oúnjẹ ìlú yín láfíríkà lọ́kàn yín fà sí, Tóyìn Ìdó Ọ̀gàngàn African Foods náà ní dáhùn ẹ̀. Ó máa dé ọ̀dọ̀ yín lọ́wọ́ kan. Láti patronize Tóyìn Ìdó Ọ̀gàngàn African Foods, ẹ máa pè sórí business line +2348164680964.
Ọmọwùmí, Ẹ ló dùn mọ́ yín gàngàn, wàláì.
Tàbí kẹ́ follow wa lórí Facebook, Tóyìn Ìdó Ọ̀gàngàn Original.
Ó ní káwọn ìyá yẹn, àwọn ìyá gidigidi tọ́lọ́run lò bẹ́ẹ̀ yẹn, àwọn náà ń gbówó lẹ̀.
Tóyìn Ìdó African Food pẹ̀lú wa, oúnjẹ ilẹ̀ adúláwọ̀ ó máa dọ́dọ̀ yín lọ́wọ́.
Ó ní kán fọkàn. Adéyẹmí Alpha.
Most Beauty Products, àgbékalẹ̀ iṣẹ́ ìwádìí nípa àwọ̀ tó dùn wò lójú lójú lójú.
Ó.
Ní kán gbẹnu sọ̀hún, ó ní kán kó ṣì dànù.
Beauty Product ló ń wá ojútùú sí ayẹyẹ tí ń mú àkùdé bá ẹwà ọmọlúàbí.
Àwọn tọ́lọ́run lò ní lọ́dọ̀ ẹ̀, àwọn tọ́lọ́run lò fún láti assist ẹ̀.
Àwọn èròjà tó ń lò ló ń bá gbogbo Oríṣi ni product tó ń jáde nílé iṣẹ́ wọn fún ìtọ́jú àwọ̀ ọmọ ènìyàn.
Ó ní kán kó ṣì dànù.
Ó wà lọ́lọ́sẹ̀, lónípara, oní oil àti cleanser àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ó ní kán fọkàn fún ní wọn lè máa control òun. Ká nípa àwọn yẹn sì wà lẹ́yìn ẹ̀ ni wọ́n á ti bá wá solution sí.
Tí nǹkan lọ yín. Ẹni tó fẹ́ jẹ́ kára ó kàn máa dán. Ẹni tó fẹ́ bí fẹ́rẹ́fẹ́.
Àwọn ìyá yẹn tó ní kán lọ kó sì dànù yẹn, tó ní kán má bá òun sọ̀rọ̀ pé wọn ò lè control òun yẹn.
Báwo lẹ ṣe
Ká ní wọ́n sì wà lọ́dọ̀ ẹ̀ ni wọ́n á ti bá wọ́n tuntun sọ̀rọ̀ ayé ẹ̀. Ṣùgbọ́n nígbà tí èèyàn bá ti dọ̀rọ̀ ẹ̀ lójú.
Snow White soap àti Snow White oil, ó wà fún àwọn tó fẹ́ funfun, tó fẹ́ pupa fò àti láti
Ẹni bá ti fẹ́ parọ́ á ní tèèyàn báwo.
Ẹ̀yin dúdú Yẹmí, African black is
Àwọn tó jẹ́ pé àwọn ló jẹ́ kán mọ̀ ẹ́ léèyàn.
Bèrè fún ó ní lotion, oil, syrup àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Àwọn tó jẹ́ pé àwọn ló jẹ́ kán mọ̀ ẹ́ léèyàn, àwọn tó ń gbé millions of naira fún ẹ, ó ní wọn ò lè torí pé wọ́n fún ẹ lówó kán máa control ẹ.
Láì ní side effect kankan.
Tó wá rí ẹ̀ǹdì ẹ̀ báyìí.
Fún àwọn tó fẹ́ pupa.
Àwọn ìyá tó ní kó fuck off, tó ní kó get out yẹn, tó wá rí sí wọ́n ṣe ń wò ẹ́ ràn.
Skin lightening cleanser.
Nígbà táwọn òun ṣe ìyá àyà tán, táwọn náà bímọ, táwọn náà ń ṣe táwọn ń ṣe ní aláìlójútì, wọ́n yára ra tún sẹ́yìn fún ẹ pé kó mọ̀ dá ṣe. Ṣó wá rí àdáṣe ẹ? Ṣó rí ibi tó padà end sí? Ó padà ṣubú yakata, ó lulẹ̀.
Ah! Glow face cleanser.
Mo gbé ní fẹ́yìn ìyá, á dára fún gbogbo ẹ̀yin abiyamọ.
Kó máa tàn mí ní jọjọ. Ẹ wò ó.
Mi ò ní sọ pé tí yín bá wo láyé.
Iléeṣẹ́ Most Beauty Products tún ní àwọn ọṣẹ, cream àti
Níwọ tó jẹ́ pé àwọn tó kùn ẹ́.
Rárá, àti àwọn èyí pàpà tí má rẹ̀ nírí jágbajàgba products bíi pimples.
Àwọn tó kùn ẹ́, oníbàwò ni tí wọ́n ṣe jẹ́.
Herbal soap àti onírúurú ẹ̀ máa pa
Oníwọ̀n lè máa control ẹ.
Náà wà tó mú oúnjẹ obìnrin wù yàn dúró.
Àwọn ìyá gidigidi. Àwọn tó ń fún ẹ ní mother advice, motherly advice, tá tún fún ẹ lówó.
Tó mú tọkùnrin tó
Ó ní they cannot be controlled because they are giving you money torí àlùjọ.
Iléeṣẹ́ Most Beauty Products Mo sún owó ẹ̀yẹ Most Beauty ní kí ẹ search fún.
Look at your hand now.
Ẹ tún lè wo page wọn, Most Beauty Products. Wọ́n wà ní Instagram, Most Beauty Products náà ní. Ẹ pè tàbí kẹ́ WhatsApp iléeṣẹ́ Most Beauty Products.
Orí nǹkan tó rí. Ìbá má tó bẹ́ẹ̀.
081
Ọmọ wù mí túnṣán túnṣán. Ìbá má wà débẹ̀, àwọn yẹn á ti control ẹ̀.
Àwọn gangan ní
Àwọn yẹn sọ fún pé don't do it o. Àwọn yẹn gan ti sọ fún ìgbà tó bá kúrò Nàìjíríà, wọ́n á ti sọ fún. Ọ̀rẹ́ ò ní lead débi tó lead sí ni mò ń sọ yìí. Ẹ get mi. Ọ̀rẹ́ ò ní lead síbẹ̀, kò ní ṣe nǹkan tó ṣe èyí. Táwọn yẹn bá wà lẹ́yìn ẹ̀, wọn ò ní máa wo kókó bá yí káyé ẹ̀ bàjẹ́, wọn ò ní gbà. Gbọ̀gbà tó ní kán lọ kán gbẹ́nu sọ̀hún, ó ní wọn jẹ́ nǹkan kan, ó ní kán kó sì dànù. Tí àwọn ìyá yẹn náà rárá jókòó jẹ́jẹ́ wọn, wọ́n ń wò ó.
Ṣe kókó owó náà.
Ọmọ òfò, ọmọ ìyá.
Tóyìn Ìdú Ọ̀gàngàn Farms Nigeria Limited fi ṣe àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ lórí bá a ti lè ṣe ìdókòwò tó fi lọ́kàn balẹ̀ pẹ̀lú wọn. Pẹ̀lú Ìdú Ọ̀gàngàn Farms Nigeria Limited, o máa kéré ìdá 40, 40%.
Ọmọ òfò, ọmọ ìyá.
Ọdún kan pẹ̀lú wọn. Legit, tested and reliable, tó tún wà trusted.
Ẹ ti dá ẹran.
Ìdú Ọ̀gàngàn Farms
Ẹ bá mi fi síwájú bí káwọn èèyàn rí.
Owó Bẹ̀rẹ̀ pẹ̀lú ₦1 million, mílíọ̀nù 1 náírà sókè.
Wọ́n rẹ́ ẹran tá a ṣe. Wọ́n gbé wá.
Ṣèkà Dán wọn wò ó.
Ẹ wò ó.
Pẹ̀lú
Ṣé ẹ ti rí ẹran ọ̀yà báyìí? Ṣe ọ̀bọ̀yà lélẹ̀?
Lẹ́yìn ọdún kan, 1 million.
Ẹ wọ ọ̀yà báyìí tá a ti ṣe tó ti gbẹ o.
Million naira sókè bẹ́ẹ̀ làwọn èèyàn fi invest tó sì ń rí àbọ̀ ẹ̀.
Ẹran ọbẹ̀.
Ni wọ́n gbájúmọ̀.
Ẹlẹ́ran gbẹ́ yín ti dé o. Tóyìn ẹlẹ́ran gbẹ́gbẹ́dẹ́ o.
Lẹ́yìn oṣù
Ẹran ọbẹ̀. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo.
Máa dún nínú àkáǹtì ẹ lọ́gán, kò sẹ́rù ń bẹ̀.
Ẹ wo báyìí, ó ti jáde tán, ó ti dé tán o.
Ẹ bá ṣe gbẹ́nu sókè sí ni o. Ẹni ó fi ₦5 million dókòwò pẹ̀lú wọn gba ₦2 million gẹ́gẹ́ bí èrè.
Ó ti jáde, ó ti ready òun rèé, ó ti gbẹ o. Ṣé tí wò báyìí? Ẹ ṣé tí wò? Ẹ pè fún ẹran ọ̀gbẹ́ yín, nọ́mbà tó wà nísàlẹ̀ náà lẹ máa fi pè yẹn gbà. Ẹ gbé wọlé. Nọ́mbà tẹ́ máa fi pè yẹn náà ni òun náà ni.
Ẹ tún lè WhatsApp nọ́mbà yẹn.
Òun náà ni.
Instagram.
Òun ni, kò pé méjì.
Ìdú Ọ̀gàngàn original ní kẹ́
Ẹran ọ̀gbẹ́, ẹ wà ní UK, ẹ wà ní US, ẹ wà ní Canada, ẹ wà ní Dublin, ẹ wà ní kó síbi tẹ́ ẹ wà. Yóò dé doorstep yín surely ni.
Fún àwọn African food lọ́lọ́kan ọ̀jọ̀kan bí ẹja gbígbẹ, edé, ògúnfe, ìgbín, irú, ẹ̀gúsí, àwọn ewébẹ̀ lóríṣiríṣi, ewédú.
Bẹ́ẹ̀ni, Sister Mawumi, they have been warning her. They warn her every time.
Tàbí èlùbọ́.
They let her know that this is wrong, this is not right.
Orílẹ̀
Ṣé láwọn tó dún sẹ́yìn ẹ̀ ń sìn, àwọn yẹn gangan ni wọ́n ń direct ẹ̀ síbi tí ò dáa.
African foods náà ní dáhùn ẹ̀. Ó máa dé
Àwọn yẹn náà sọ wípé don't this, don't do it. Àwọn tí wọ́n jẹ́ ìyá gidi, tí Fẹ́ kó ṣubú, tí wọ́n dẹ̀ fẹ́ kó rude sí anybody tó máa ń bá sọ̀rọ̀.
Sórí business
Àwọn ló ní kó fuck off yẹn, ó ní kó máa control òun.
Oil ó wà fún àwọn tó fẹ́ funfun, tó fẹ́ pupa fò, àti láti mú kí pupa ẹni ó jáde sí.
Thank you, jàre, for the love and life.
Yẹmi, African black is beautiful. Ebony glow cream ní ẹ bèrè fún.
Yes, Babalẹ́gbà, you are correct, jàre bá mi.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Snow White
She will not go to this extent. Ká ní pé àwọn ìyá yẹn, ká ní pé wọ́n ṣì wà lẹ́yìn, kó má sọ pé kán kó ṣì dànù ni. Ká ní pé wọ́n ṣì wà lọ́dọ̀ ẹ̀ ni, kò ní go as far as this. Láíláí, àwọn yóò ní gbà fún.
Bright and glow oil, skin lightening.
Kódà wá tí wọ́n sọ fún pé, "When is your flight taking off? When are you taking off? When are you leaving? What are you still doing?" Á dẹ̀ sọ fún pé òun lọ báyìí, wọ́n ní, "Don't go there." Wọ́n sọ fún pé, "Don't go there." Wọ́n sọ fún.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ tún gbọ́ Ebony glow body syrup, Ebony glow body lotion, Ebony glow face Eléyìí wà fún Jáde kó máa tàn mí jọjọ.
Ṣùgbọ́n tí gidi bá ti fẹ́ ṣe eré ẹ̀tẹ́, á ní kán gbé lọ sódò lọ wẹ̀. Ṣìgìdì.
Ẹ wò
Bá ti fẹ́ ṣeré ẹ̀tẹ́, á ní ẹgbẹ́ mi lọ sódò, mo fẹ́ lọ wẹ̀.
Beauty products tún ní àwọn ọṣẹ, cream àti oil tó ń pa pimple, kúrukùru ara àti àwọn èyí pàpà tí má rẹ nírí jágbajàgba.
Ó lọ ọ̀rọ̀ ẹ̀.
Products bíi pimples face cream, facial syrup, face herbal soap àti onírúurú ẹ̀ máa pa gbogbo ẹ̀kú fínfín.
Ó ti tán bí o, ráàmù
Enlargement cream náà wà tó ń mú oúnjẹ ọmọláyà obìnrin wùyàn dúró digbí. Wọ́n tún ta àwọn káyámátá product tó ìdórí àwọn sweeteners lóríṣiríṣi tó mú tọkùnrin tóbìnrin dúró digbí wà lákọ̀bẹ̀rẹ̀ kẹ̀yìn sájà báyá. Iléeṣẹ́ Most Beauty Products wà ní Facebook.
Máì kò bí iṣẹ́ òbí iṣẹ́
Mo sún owó ẹ̀yẹ Most Beauty ní kí ẹ search fún. Ẹ tún lè wo page wọn, Most Beauty Products. Wọ́n wà ní
Ta ló ń pè mí o? Who is a caller o? Oníṣẹ́ from Bọ̀dá Adé. Ah, ó mi lè gbé kọ̀ báyìí.
Instagram, Most Beauty Products náà ní. Ẹ pè tàbí kẹ́ WhatsApp iléeṣẹ́ Most Beauty Products sórí 08125587212. Iléeṣẹ́ Most Beauty Products, àwọn gangan ni a tún àwọn ẹni ṣe.
Tóyìn Ìgbọ́ Gàngán fa Nàìjíríà Limited. Ọ̀gá nìkan láwùjọ òkúta. Ọ̀gá nìyọ láwùjọ erùpẹ̀. Ẹ bá wà dòwò pọ̀ kẹwàá jàǹfààní rẹpẹtẹ.
Alẹ́ ni tó lòun ìyá ẹ̀ fọ́nẹ́sì ni pé ẹni tó lòun ìyá ẹ̀ ti ń dọ̀jì ẹ̀.
Ńlá tó fa oríire ń tẹ̀tẹ̀.
Ó ti ń dọ̀jì ẹ̀.
Ọ̀là kì í yá o. Bówó ti ṣe kókó.
Ẹ imagine, ẹni yẹn ti ń dọ̀jì, ẹni yẹn ní kó sọ pé ara àwọn ìyá kóun wà lọ́sibítù.
owó là fi wá. Fi ṣe àgbékalẹ̀ iṣẹ́ ọpọlọ lórí bá a ti lè ṣe ìdókòwò tó fi lọ́kàn balẹ̀ pẹ̀lú wọn.
Ó ti ń dọ̀jì ẹ̀.
Pẹ̀lú Ìdó Ọ̀gàngàn Farms Nigeria Limited, o máa kéré ìdá 40.
Chat tí mo ṣe báyìí láti jẹ́ kán tún padà máa pe láti ó lè wá, ó lè lọ sọ́dọ̀ ẹ̀ lẹ́yìn báyìí kó lọ ṣe chat, torí wọ́n á mọ̀ pé àṣírí tuntun, wọ́n á tún fẹ́ ṣe damage control wọn tán máa ń ṣe àṣírí.
Mílíọ̀nù 1 náírà sókè.
Bọ̀ ẹni yẹn ti ń dọ̀jì ẹ̀.
Kó fi dán wọn wò ó. Pẹ̀lú ₦1 million, wàá gba 400,000 lẹ́yìn ọdún kan. 1 million.
Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́.
₦5 million sókè bẹ́ẹ̀ làwọn èèyàn fi invest tó sì rí àbọ̀ ẹ̀.
Ẹni àwí fún ọba jẹ́ ó gbọ́.
Rí eléyìí dájú. Iṣẹ́ ọ̀gbìn
Ọmọ tó bá ti bá wí, tó bá ti wá àrùn ló máa pa wọn.
pẹ̀lú àfojúsùn àti yọ ọ̀pọ̀lọpọ̀ kúrò nù sẹ́. Bẹ̀rẹ̀ ìdókòwò pẹ̀lú wọn pẹ̀lú ó kéré tán ₦1 million. Lẹ́yìn oṣù 12, wàá gba 40.
Wọ́n ní ọ̀rọ̀ àgbà tí ò bá ti ṣẹ lówùúrọ̀, á ṣẹ tó bá dọjọ́ alẹ́.
Àkáǹtì ẹ lọ́gán, kò sẹ́rù ń bẹ̀. Bí owó investment ìdókòwò ẹ bá ṣe gbẹ́nu sókè sí ni o. Ẹni ó fi ₦5 million dókòwò pẹ̀lú wọn gba ₦2 million gẹ́gẹ́ bí èrè lẹ́sẹ̀kẹsẹ̀ kọ́dún kan sá ti pé. Àwọn eléyìí ń ṣalágbèédá o. Owó ẹlẹ́ pẹ̀lú wọn kó máa
Ẹni tó dẹ̀ sọ fún mi yẹn, mo mọ̀ pé ntẹ́ni yẹn sọ, oníkírìmù lè ṣe dáadáa, oníkírìmù ẹni yẹn ò lè parọ́, torí mo mọ̀ wà tó oníkírìmù lè wù ó parọ́ kú.
Fún ìbéèrè 0964. Ẹ tún lè WhatsApp nọ́mbà yẹn. Wọ́n wà ní Facebook, Instagram àti TikTok. Tóyìn Ìdú Ọ̀gàngàn Original ní kẹ́ ẹ search pẹ̀lú Tóyìn Ìdú Ọ̀gàngàn Farms Nigeria Limited. Ojúṣe owó ẹ máa pẹ̀ ká.
Yeah, Africa. Africa is my home.
Fún àwọn African food lọ́lọ́kan ọ̀jọ̀kan bíi ẹja gbígbẹ, edé, ògúnfe, ìgbín, irú, ẹ̀gúsí, àwọn ewébẹ̀ lóríṣiríṣi, ewédú, ilá, ọ̀gbọ̀nọ̀. Báwo lẹ ṣe fẹ́ sí? Bóyá èlùbọ́ gidi tàbí èlùbọ́ láfún, ẹ má dààmú kiri mọ́, ó ti di ìrọ̀rùn. Orílẹ̀-èdè wo lẹ̀yin wà lágbàáyé tẹ́ ẹ fẹ́ ká fún oúnjẹ ilẹ̀ yìí ṣọwọ́ sí yín? Ẹ fọkàn balẹ̀, láàrin ọjọ́ 1 sí 2, ó máa tẹ̀ yín lọ́wọ́ pẹ̀lú ìrànlọ́wọ́ Tóyìn Ìdó Ọ̀gàngàn African Foods.
Most Beauty Products tún ní àwọn
African Foods náà.